Kó fún bàbá ń yàrá kan nínú ilé tí wọ́n ti jọ ń gbé láti àárọ̀ ọjọ́. Wọn ọkùnrin ni wọ́n ṣẹ́rí, kì í ṣe sentiment. Ọkùnrin ni wọ́n lè bẹ̀ pé jẹ́ kíyàwó rẹ̀ ó máa àgàgà tó bá dọjọ́ alẹ́, ó dà so olóòfẹ́ mọ́ ni o ti fẹ́ yàwó mi àbí ẹ fún lápàtmẹ́ǹtì tiẹ̀, ẹ lè má jọ ṣe mọ́, àwọn ọmọ ẹ̀ ṣáà wà ń bẹ̀. Bàbá tó bí gbogbo ọmọ fún kan persuade ẹ̀. Alhaji Oríyọmí dẹ̀ pariwo mọ́ nítorí wípé àwọn ọ̀rọ̀ kan ti jáde lẹ́yìn tí Alhaji rí pé báwọn bá ṣe ní pẹ̀lẹ́kùtù, ìyá yìí ò ní gbọ́. Mò ń bọ̀ o, olóòkórìíra Alhaji Oríyọmí tó mo gbà pé ò kórìíra wọn, ò ń ṣàtúnṣe ni, ṣùgbọ́n bá a bá fẹ́ ṣàtúnṣe, ẹ jẹ́ ká máa fura.
Ẹ bẹ ìyá yẹn, ẹ tù ní kì í sọ̀rọ̀ bínú. Ṣùgbọ́n
Àti wọ́n bẹ̀ẹ́, àti wọ́n tù ú, àti wọ́n pariwo mọ́, èwo ni ò léwu ń bẹ̀ tí ìyá yẹn bá padà fún wọn ní yàrá kan? Èwo ni ò léwu fún bàbá yẹn ń bẹ̀? Torí ìyá ti ní tó fẹ́ ṣe lọ́kàn, ẹ kàn fẹ́ mú padà sẹ́yìn ni. Tẹ́ bá dẹ̀ mú padà sẹ́yìn, yóò ṣe tinú ẹ̀ náà, ìwà ta ò ní fatalẹ̀.
Yọmí fúnra ẹ̀ máa ń mú personal interest, personal nǹkan bó bá ṣe kálá, ó máa ti bọnú program.
Bọ́rọ̀ bá ṣe ká Oríyọmí Hamzat lára, ó mọ̀ ń ti bọnú program. Alhaji Oríyọmí Hamzat, iṣẹ́ wọn ló ń ṣe, ó dẹ̀ ní í ṣe pẹ̀lú body movement, ó ní í ṣe kán ash investigative journalism ni. Nígbà tí olóògbé Kọ́lá Ọláwuyì wà láyé, ẹ̀yin náà mọ nǹkan tí wọ́n dá lára ètò wọn dẹ̀ tòlú. Kí ló dé tá a máa wo dáadáa tó pọ̀ nínú nǹkan tí àwọn Yorùbá ẹgbẹ́ wa bá ṣe, tó jẹ́ pé àwọn àṣìṣe tó ṣe yẹn la máa ń dojú kọ? Bọ́rọ̀ bá ka lára, nature ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe. Nature ẹlòmíì, mo mọ̀ wọ àwọn ètò àwọn èèyàn kan bí wọ́n ṣe máa ń ṣe, mo máa ń gbádùn ẹ̀. Nature wọn gan máa ń jẹ́ kí n gbádùn ẹ̀. Tẹ́ ẹ bá wo Yèyé Dára, bọ́n ṣe máa ń ṣe òó mẹ́gọ̀ ẹ̀ẹ́n, mo máa ń enjoy ẹ̀ o. Yorùbá Wuyì, the same thing, tó máa kọ́ wọlé, tó máa ṣe báyìí, ó ò lè fi nature tiẹ̀ wé tẹlòmíì. Lady K as well, Bàbá Èkìtì ọ̀kọ̀ọ̀kọ́ nu ojú Sokoti alágbẹ̀dẹ ọ̀run, bàbá mi, mo máa ń gbádùn ètò tiwọn náà dáadáa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bọ́mọ Lúkà bá kọ́kọ́ gbórí sórí kéde bẹ́ẹ̀, tẹ́ kọ́kọ́ wo orí ẹ̀ ẹ́, máa wò pé kí ni máa yìí tó fẹ́ sọ, bá pa wá jáde, kí ló tún dé, má dẹ̀rù bà wá. Now, ṣé Oríyọmí Hamzat nìkan ni nature ẹ̀ rí bẹ́ẹ̀? Kọ́lá Ọláwuyì tó ń ṣerú ètò tí Oríyọmí Hamzat ń ṣe, nature rẹ̀ ò rí bẹ́ẹ̀, bọ́lọ̀ ń ṣe dáa ni ó.